Irú ìfẹ́ yìí mà ó mọ̀ scarce láàrin àwọn tọ́lọ́mọ̀kẹ́ ní Nàìjíríà. Àti bàbá tó bí Davido àti Adeleke, everybody wá dúró tán wá láwọn téèyàn ó máa rò pé kí ni wọ́n tún wá nú ayé, sówó làwọn yẹn ń wá ní owó kọ́, value ìran wọn ni wọ́n dúró tì. Àwọn olóṣèlú tó kù, ẹ lọ kẹ́kọ̀ọ́. Ìwọ fẹ́ díje ìbò rep, lọ fẹ́ lọ ní Senate, ní House of Assembly, gómìnà ní nínú family yín sórí tò sẹ́bí ẹ̀ gangan gbà pọ́mọlúàbí ni ọ́ ká tó wá sọ para ta. Ẹ wo oore tọ́lọ̀ ń ṣe fún Adeleke. Alijasa ul ihsan illa al ihsan. Ọlọ́mọmọ béèrè ni pé shall we reward goodness other than goodness? Ṣé nǹkan mi bẹ tá a lè fi sẹ̀san rere tó ju rere lọ ni?
Allah.
Gómìnà Adeleke, àwọn tó gbé yín dókè. Ẹlẹ́ẹ̀kẹrin, extremism ẹ̀sìn ò sí lára yín. Gómìnà Adeleke, tó bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́?
Àwa dúpẹ́ fàlàhùn sáàtì.
Ẹ lọ ẹ bọ̀, ó sì máyọ̀ délé. Tó bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ni yóò bọ́ lọ́hùn lẹ́jọ́? Tá a bá ń sọ wípé kádàrá Ọlọ́run nípò ayé, ẹni ó bá wà nínú kádàrá ẹni ó ṣe, àmọ́ it's not automatic. You have to struggle. Almighty Allah says, "Laqad khalaqna al-insana fi kabad." I've created man into toiling. You have to struggle to achieve. Kò sí oore tó dáa tí bọ́fẹ̀ẹ́ dé. There must be certain prices tẹ́dà gbọ́dọ̀ pay.
Allah.
Ẹni tí ò bá ready láti torí bọ ìṣòro ayé, kò náà ò ní achieve àwọn oore tó special. Àwọn oore tó common tọ́lọ̀ ń ṣe fún wa lọ́fẹ̀ẹ́ ń bẹ, àwọn oore tó special, you have to struggle.
Allah.
Gómìnà Adeleke, ó yí Ọlọ́run bó ṣe gbé ọ̀rọ̀ yín gbà ìran Adeleke lẹ́dẹ̀ẹ́ tọ́rọ̀ yín fi wá dáa báyìí. Ọ̀kan nínú àwọn tó bí yín ti dájọ́ síwájú Ọlọ́run lẹ́yìn ọmọ ń kó. Ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bó ṣe tó ayé yín. Nǹkan mẹ́rin lẹ̀dá fi succeed láyé. Gbogbo struggle ayé, ọ̀nà mẹ́rin ló gbà o. Àkọ́kọ́ ni pé right time. Ǹjẹ́ right time lẹ́nu yẹn jáde? Ìkejì, right value. Ǹjẹ́ nìyẹn ní value tí nǹkan yẹn determine, tí nǹkan yẹn tó need, tí nǹkan yẹn merit ní time yẹn, ǹjẹ́ nìyẹn ni? Ìkẹta ní right struggle. Ǹjẹ́ struggle tó torí bọ̀ yìí, ǹjẹ́ right struggle ni? Ìkẹrin ní right associate. Àwọn tí wọ́n á dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, lẹ́gbẹ̀ẹ́ òsì, tí wọ́n á gbé ẹ níjà, ǹjẹ́ àwọn tó right làwọn tó gbọ́kànlé? Ǹjẹ́ àwọn tó right? Ǹjẹ́ ó lọ dí ibi tí èṣù tí ń títí, ibi tí sẹ̀tánì tí ń títí ń da petrol, ǹjẹ́ ó díbẹ̀? Ọlọ́run ní fìyàn mọ̀nà. Ètò Ọlọ́run ní àwọn tí wọ́n jọ díje ìbò, àtẹnì kejì, àtẹnì kẹta, wàláì kò sẹ́ni tó kéré nu wọn o. Gbogbo wọn lórí wọn pé tí wọ́n lè gbé ipò yẹn dé. They all have the right value láti gbé ipò yẹn. Àmọ́ ń bẹ nínú wọn tó jẹ́ pásìkò rẹ̀ ò tí ì tó, ń bẹ nínú wọn tó jẹ́ pé associate ló jákulẹ̀. Gbogbo eléyìí yóò máa jẹ́ kẹ́dà ó lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní à ń bá òkèrè nú ayé.
Allah.
Wàláyé, ọmọlúwàbí lòun náà. Bọ́lọ̀ bó ṣe wù Ọlọ́run lọ́lọ́run tó, ẹnìkan ó síwájú náà ní bọ́lọ̀ ń ṣe wá tóun, àfi kẹ́dà ó gbà fọlọ́run.
Allah.
Kí gbogbo Ọ̀ṣun, olóṣèlú Ọ̀ṣun kan jọ fọwọ́sowọ́pọ̀ kí state Ọ̀ṣun kó lè bá a move forward. Gómìnà Adeleke, ẹ máa rántí bẹ́ẹ̀ sí bẹ̀rẹ̀ o. Iṣẹ́ lẹ ṣe o. Ẹ má gbàgbé ní tó gbé yín dókè, ẹ má gbàgbé ẹ láàrin ìṣẹ́jú kan sí kejì. Wàlá tẹkùn kàtọ́ báálìn.
Wàlá takun tọ́bálà yẹtìrókò tọ́bùlà wáyé tí bá ò náà sà àìnà máa lùmọ́lá.
La ilaha illallah.
Wáyé tí bá ò náà sà
àìnà máa lùmọ́. Gómìnà Adeleke, ẹ má dà gẹ́gẹ́ bí bàbá onílù.
Tọ́bálà.
Bàbá onílù tó lùlù gbayì tí gbogbo ayé pé níbi tí gbogbo ayé ti ń jó, tí ń bá kọrin, tí ń bá kọrin, orin bá gbé òun náà lọ. Ariwo àwọn èèyàn, crowd àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń pariwo rẹ̀ ń ló bá kó sí lórí. Ó ti gbàgbé pé òun lòun ń lùlù, òun lòun keep àwọn èèyàn moving. Báwọn èèyàn ṣe ń gbègbè ègbè yẹn ní bá wọn gbè, báwọn èèyàn ṣe ń mì ọ̀tún tí wọ́n ń mì òsì, Bẹ́ẹ̀ ṣe máa jó yẹn, bẹ́ẹ̀ lòun náà ń bá àwọn èèyàn jó. Ọba gbàgbé kó lùlù, orin ọba nílù nínú mọ́. Nígbà orin ò nílù nú, lẹ́nìkan bá fura yí pé orin yìí ò nílù nú mọ́, lòun bá gbélù tiẹ̀ ní bá lùlù sí orin tẹ́nìkan bẹ̀rẹ̀, gbogbo ayé bá bẹ̀rẹ̀ sí ní jó sí i. Ó kó tó fura, ó ti pẹ́, ó gbélù, ó fẹ́ lùlù padà, ìlù yẹn ọ̀bára ìlú ti ń lọ mọ́. Gómìnà Adeleke, nǹkan mẹ́rin lọ́lọ́run fi fún yín láṣeyọrí. Àkọ́kọ́ tọ́lọ́run fi fún yín láṣeyọrí ni performance yín níbi ìtàkọ́kọ́ o. Ọ̀tá yín mọ̀ pé gbìyànjú, ẹ tún Ọ̀ṣun State ṣe. Téèyàn bá dé àwọn ìlú ńláńlá bí Òṣogbo, bí Ẹdẹ àtàwọn ìlú míì, èèyàn kan sára. Ẹni ó bá ti dé ìlú yẹn bíi 5 years ago kò lè mọ̀nà mọ́, àfi bí ìgbà téèyàn ti dé Ìwó Road bíi 10 years ago, ó lè má mọ̀nà. Àṣeyọrí ńlá lọ́lọ́run ṣe fún yín. Performance yín ló ràn yín lọ́wọ́ o. Ìyẹn là kọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tó ràn yín lọ́wọ́, Ọlọ́run wá ní kẹ́ ẹ humble ara yín. Gómìnà Adeleke, gbogbo tọ́lọ̀ ń ṣe fún ẹ kò jọ ẹ lójú. Ó múra ìwálẹ̀ fáwọn èèyàn, ó ń bá àwọn èèyàn ṣeré, ó ń bá àwọn èèyàn ṣàwàdà, ó di ẹni tí ń dùn àwọn èèyàn nínú. Nítorí bá jẹ́ kókó táwọn èèyàn mọ̀ pé yóò gbé èèyàn dẹ́kẹ̀ ni wọ́n máa fi criticize ẹ̀. Ọ̀tá wọn máa criticize ẹ̀ kó lè bá wálẹ̀. Nítọ́ta bá ń criticize jù lára ẹni kó múra sí òun ní jókà ẹ̀. Gómìnà Adeleke, ó dá a mọ̀, tó bá fẹ́ dùn àwọn èèyàn nú, ó jẹ́ kán mọ̀ páyé ò le tó báyìí. Àfijó sí i, amúlọ́tún, amúlọ́sì, agbẹ́sẹ̀ òkè, agbẹ́sẹ̀ sàlẹ̀, inú gbogbo èèyàn ó dùn. Ẹlẹ́ẹ̀kẹta, gómìnà Adeleke, mo bẹ́ẹ̀ dúpẹ́ Ọlọ́run fún ẹ ní family rẹ̀.
Alhamdulillah.
Ah, ẹ̀rẹ́ bí wa bí ẹ̀yin tá ń ṣe bí yín jágbajàgba, ẹ̀rẹ́ bí wa bí. Bẹ́ẹ̀yàn ọba gbọ́n tẹ́lẹ̀ kó lọ nílà ákáì, kì í ṣe ọmọ tó o bá bí láti inú ẹ ní blood ẹ nínú nǹkan ọmọkùnrin ẹ nìkan lọmọ rẹ. Kódà ọmọ tí ò tán mọ́ family ẹ, ó lè jẹ́ pé ń lọ lọ́run sí ẹ lọ́mọ. Tọ́jú gbogbo bọ́lọ̀ ń bá ṣe tó ọ̀rọ̀, tọ́jú everybody. Ká ní gómìnà ò fa Davido mọ́ra ni, ìfẹ́ tí ń bẹ nínú ẹbí yín, gbogbo ẹ̀sìn lẹ́bàá rẹ̀. Ẹ dáàrin àwọn mùsùlùmí, kódà àwọn alásàlátù, ẹ bá wọn kọrin àsàlátù, àwọn kọ̀dìríyà wá kíyín, ẹ gbọ́ bàndírì, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí lu bàndírì. N ti ń jẹ́ olórí nìyẹn. Olórí ọ̀gbọ́dọ̀ jẹ́lẹ̀ tí ó máa wo hàn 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 bí wèrè tó jábọ́ níbi tí wọ́n mú sọ sí, bí wèrè tí chain jábọ́ lára ẹ̀. Àwọn olórí kan bẹ bẹ́ẹ̀, wọ́n máa wo hàn hàn hàn. Wọ́n gbà sọ ọmọ yín lórí ni. Gómìnà Adeleke ọ̀daràn àwọn ẹlẹ́sìn Christianity, òun gan sọ̀rọ̀ ẹ̀dọ́ lórin, ó kọrin ìyìn, ohun ẹ̀ làtò, ó fi jó sí ọdọọdọ àwọn ọlọ́sùn, ó ṣe bíi tiwọn. N ti ń jó lórí nìyẹn. Kò necessary kò bá wọn ṣẹ̀sìn. Ó á difficult fẹ́nìkan kó tó lè sọ pé particular ẹ̀sìn Adeleke ni. Mùsùlùmí ó wọ́n bí ní mùsùlùmí ń dórúkọ mùsùlùmí ni, a sì bẹ́ lọ́run kọ́lọ́run tó fi Islam rọ̀ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọ́n pọ̀ kó gbọ́ everybody pọ̀. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ìranjú kiri àdúgbò tó jẹ́ pé àwọn alákatakítí lẹ kó sọ́dọ̀, ojú yín á bọ́ 2027, ayé ò tẹ ojú yín mọ́lẹ̀, ẹ lọ anywhere. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dájà ẹ̀sìn sílẹ̀, ẹ mọ àwọn tí wọ́n ń dájà ẹ̀sìn sílẹ̀, yín lẹ́ ń finance wọn, aráyé mọ̀ yín, àwa náà tú àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń kó alákatakítí, kò sí ní tó burú táwọn náà bá change, kò sí ní tó burú kẹ́kọ̀ọ́ everybody mọ́ra. Àmọ́ gbogbo tí ń jẹ́ alákatakítí, ojú ọmọ orílẹ̀-èdè yìí ti là. Àwọn tí wọn ò wọlé ìbò lọ́sùn wọn kì í ṣe alákatakítí o. Mi sọ pé kó alákatakítí mọ́ sí mi gbọ́, àmọ́ lára dáadáa tí gómìnà ṣe lélẹ́yìí, ó fira ẹ lẹ̀ fẹ́ everybody. Bọ́ ọ bá já alákatakítí tó o fẹ́ dọ́dọ̀ ẹ̀, wàá gbé akatakítí yẹn síta ni. O gbọ́dọ̀ múra ẹ̀ wá lẹ́sí level pé ọ̀rẹ́ gbogbo èèyàn ni ẹ́. Alẹ́ ni tọ́lọ́hún gbé dìde, tẹni kó ṣubú.
Ẹni kò ṣubú.
Bí ó ti ṣe wá ṣubú, ó dojú Olúwa. Bí ó ti ṣe wá ṣubú, yóò sojú Olúwa.
Bí ó ti ṣe wá ṣubú, yóò ṣojú Olúwa.
Wala takun tabbalan.
Wàlá tẹkùn tọ́bálà.
Yẹtìrúkú tọ́bùlà o.
Wáyé tí bá òun náà sá, àìnà màmàlùmálà. Wáyé tí bá òun náà sá,
Àìnà máa lùmọ́.
Ẹ̀yin olóṣèlú tẹ́ fẹ́ dìbò ní 2027, ẹ lọ kẹ́kọ̀ọ́ lára gómìnà Adeleke. Sẹ́rí pé game ti change? Ẹ fura ni pé game ti change. Ìyáálé òmùrù kàmá ṣáàdìtà àdúwà lónìí. Bó ṣe change yẹn náà ni ó continue.
Sáàtì
wá sí máa nù. Gbogbo ẹni ó ṣèbàjẹ́ fara, ẹ̀yin olè tá a gbé mi sípò, olè tí ń aspire. Bí o bá rí nǹkan tó dùn ẹnu kọjá, ó lè kàn bànújẹ́ lórí eléyìí tí ń bọ̀ yìí.
Wàá dárú látòbókì àlàdé.
Ọlọ́run ọ̀dáyé fẹ́ nìkan kó máa ló lọ bẹ́ẹ̀ gbére.
Wàlá yẹdúmù
aláàlìláṣà. Kò sí condition tó permanent.
Wàlá yẹdúmù aláàlìláṣánú.
Ó ń bẹ́nu àwọn tó fẹ́ dìbò, àwọn tó bí ìkà ni wọ́n. Báwo làwọn ọmọ rẹ̀?
Wàláwù.
Fi dárì mọ́ ìdọ̀tún. Mo pèrè òpònú afọ́núfara, ṣé ìgbà tí ń ṣẹlẹ̀ lọ́sùn yóò ti ṣe wá sí?
Nǹkan
Nǹkan fi zinatin.
Fàdàrú yàkẹ́zọ́.
Tó o bá ń bẹ lójú oorun, ìgbà ó di ẹ dìde pé ayé ọgbà tiẹ̀ ó wà accepted lọ́dọ̀ aráyé. Fàdárù àwọn tí wọ́n bí ẹlòmíì, ìkà ni wọ́n. Ó wá ṣetán ẹlẹ́fẹ́ dìbò, ìbò ló fẹ́ gbégbà. Àwọn tó bí Adeleke, wọ́n ṣe senator, wọ́n ṣe gómìnà, ẹ̀gbọ́n ṣe, àbúrò ṣe, kíní yẹn ń continue, wọ́n bọ̀nà jẹ́. Gómìnà Adeleke, àwọn Adeleke àkọ́kọ́, wọ́n tọ̀nà ṣe lẹ́yìn fi dé, ẹ̀yin náà débẹ̀, ẹ̀ ń tọ̀nà ṣe. Mọ̀sọ̀rọ̀ rẹ̀ do nílùú tó gbàgbé onílù tó ọ̀nà ṣe fáwọn tí ń bọ̀ lẹ́yìn. Bó ṣe ń ṣe yìí, mọ́ change wa, má gbàgbé ìlú tó lù tó gbé ẹ débi tó dé, má jẹ́ kẹ́nìkan ó ti rọwọ́rọwọ́ bọ̀ ọ́ lọ́wọ́. Gómìnà Adeleke, tí wọ́n bá ń pè ìlú Fẹ́mi lóyè, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá ń sọ pé ní Ọlọ́run fẹ́, ìwọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Gómìnà Adeleke, ibi ìfẹ́ bá wà lọ́lọ́run wà. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dìbò, ẹlòmíì ó ti gbàgbọ́ pé bòǹbà ti rí ticket àti dìbò báyìí, ó ti tán. Ọwọ́ pẹ́lòmíì gba ticket, ó ti gbọ́kànlé ìbò Sùmánì. Sùmánì ń bo bàbá Tinubu, ó ti padà yìí kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo ń tẹ́ rí ẹ ṣe òun ọ̀wọ́lé tòun. Ẹni tí ó forí kó ni ó forí kó. Ẹlòmíì gba ticket tán, kò gbé call anybody mọ́. Ó ti gbàgbọ́, ìgbéraga ti gbé ẹlòmíì wọ̀n ní ó ti gba ticket láì tí dìbò, tòró ti gbàgbọ́ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n tẹ̀bọ̀ president, wọ́n sì tẹ̀ fóun. Níbo ojú yẹn á bo wàláì, sánmọ̀ ọmọ dúdú, ilẹ̀ ọmọ gbá dáìn mẹ́lòmíì lẹ́sẹ̀. Ojú aráyé ti là, aráyé ti dá mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Láyé jọ́n láráyé kì í tètè dá lógo ẹgbẹ́ òṣèlú mọ̀. Wọn ò ní yọ̀dá confusion sílẹ̀, tá a bá ní a máa pín yọkàn dá confuse sílẹ̀ ni. Aráyé ti fi hàn yín lọ́sùn pé kò sí confusion, ojú ti là. Wọ́n dìbò lọ́kọ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni, wọ́n tẹ Tinubu lọ́tọ̀, wọ́n tẹ tẹlòmíì náà lọ́tọ̀, nítorí ìwà tí ọ̀pọ̀ èèyàn gbé dání. Kí ló dé? Why are you acting God? Ẹ̀yin olóṣèlú ayé, kí ló dé tẹ̀ ń ṣe bí Ọlọ́run? Kí ló dé tẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀yin àtọ́lọ́run lẹ́jọ́ decide kádàrá aráàlú? Ẹlòmíì ṣe kàfàrà àlú tán, nísìnyí tó fẹ́ dìbò níṣẹ̀ṣẹ̀ rántí pé wọ́n máa pe àwọn èèyàn, òun wọ́n máa invite àwọn èèyàn sí meeting, òun wọ́n máa lọ attend sí nǹkan tí wọ́n bá ń ṣe ní constituency rẹ̀ nígbà tí bò wọlé tán. Ẹ sì sọ aráàlú, ẹ sì sọ wọ́n dòpònú. Mo ti sọ nínú wáàsí tí mo ṣe ní last month, ìbò Èkìtì ló ń determine tí wọ́n bá gbé yọ nínú àwọn ìbò tó kù ní South West. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ stomach infrastructure, Èkìtì ló ti bẹ̀rẹ̀ kó tó di pé ń fóúnjẹ ra ìbò káàkiri. Àwọn tó lò ti lò ó ti jẹ lọ, kò jẹ mọ́. Nígbà wọn dìbò míì tẹ̀lé, wọ́n dìbò 2,000 rí, wọ́n dìbò 5,000 ẹnìkan rí. Etí ẹ̀ dì lọ ní Èkìtì, ₦20,000 per vote. Mo ti sọ fún yín pé ẹ máa retí pé tí ó ṣẹlẹ̀ lọ́sùn, tí ó dẹ̀ ṣẹlẹ̀ state mẹ́rin yòókù ní South West náà. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ wo owó tí àwọn èèyàn kó jáde fún bò, òǹkàlùkù gbowó, wọn sì fẹ́ ẹnu wọn. Ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ ya ìkà, tẹ́ ń stockpile owó, ẹ owó owó tẹlòmíì jí kó, ẹ kọ́lé títí, ẹ kọ́lé àìmọye sí Lẹ́kì, ẹ kọ́lé títí, ẹ kọ́ àìmọye sí Banana Island. Ilẹ̀ ò gba ilé mọ́, ẹ̀ ń kọ́lé sára àpáta, ẹ̀ ń kọ́lé sára omi, ẹ̀ ń kówó pamọ́ nítorí ọjọ́ bò. Èso sìtáni ọ̀ràn yín lọ́wọ́. Ẹ kówó yẹn jáde, aráàlú ọgbà wọn tẹ̀ka síbi tó right. Ẹni ọba jọmọlúàbí lọmọ Nàìjíríà ó dìbò sí lẹ́nu, ó dìbò fún lẹ́nu. Àní dìbò fẹ́yìn ẹranko, ẹ̀yin afọ́fun gbému.
Ẹ̀yin akótọ́bánu yìí, à ní dìbò fún yín. Tíyín ti jẹ́ níjọ́ ẹlòmíì ti débẹ̀, kò ṣe dáadáa ẹyọ kan sí constituency rẹ̀. Ẹ kàn máa lọ, ẹ máa bọ̀. Ẹlòmíì jẹ gómìnà bí ìgbà tó jẹ́ pé àwọn míì ò ṣe gómìnà ìlú míì tí ìlú wọn ń dà. Gómìnà míì débẹ̀, gbogbo state ẹ̀ ló di ń tàdánwò wọ̀lú tí wọn ò dẹ̀ rí solution tó ní àárọ̀ yìí. Àwọn tí wọ́n rí solution, tí wọ́n rí solution sí tiwọn, àkí wọn kú oríire. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin kọ́ lọ́lọ́hun, ẹ̀ ń lò gbà lọ́wọ́ ni. Ìgbà tọ́lọ́ wọn gbọ́n gbogbo yín kò ń bẹ̀, ó súnmọ́ tán báyìí. Kí ló dé tí gbogbo yín ya ìkà kalẹ̀? Ẹ sì ya ẹranko, ẹ sì ya wèrè aláìníláàka ìbáyìí. Ẹ̀rí tí ń ṣẹlẹ̀ lọ́sùn, wàláì, message ni fún yín ká ẹ lè mọ̀ yí pé ìgbà ti yí. Ẹnìkan ò láyé gbó. Wàlá yẹdúmú aláhàlín làhásánù, kò sẹ́ni tí ó lo ayé lọ gbére. Wọ́n gbéjọba, agbéjọba fún ẹgbẹ́ kan kọjá. Wọ́n darí ìjọba Nàìjíríà fún bí ọdún 15 àbí àbáìmọye ọdún ni wọ́n fi lónìí. Ó dàbí ìgbà wọn ò ní kú òǹpò mọ́. Wọ́n act God, wọ́n wà power drunk, agbára gùn wọ́n, wọ́n lu aráàlú lòkulò. Aráàlú ṣẹ́ ìpè Ọlọ́run, gbọ́ gbólóhùn wọn, Ọlọ́run wá dáhùn. Ọlọ́run gbọ́n wọn kúrò ńbẹ̀, ọgbọ́n wọn kúrò ńbẹ̀ tán, ó tún fàwé ẹgbẹ́ wọn ya. Wọ́n wà disperse, wọ́n lọ lọ́tọ̀ọ̀tọ̀ bí ìgbà ọmọ Ísírẹ́lì lọ lọ́tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n kọ tí wọ́n tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run. Wọ́n fẹ́ mọ bí ìwé ẹgbẹ́ mi ìwà àmọ́tò ní àárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń bẹ́ńbẹ́ lẹ́nìí náà, tẹ́ ẹ̀ bá túbá, mo fún yín di 2031. Ọba mi ò gbẹ̀yìn kú òǹbẹ̀, yóò fàwé yín yẹ, ó kálukú ọ̀lọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Àṣì ayé wa orílẹ̀-èdè lásìyà. Ẹ sì sọ Nàìjíríà, ẹ sọ dìlú àdánwò mọ́ wa lọ́wọ́. À ń lọ ìlú òyìnbó, á dàbí kéèyàn ọmọ wà lé mọ́. Ẹ lọ Mọ́kà, tí ò bá sí pé kò sí ntálálàájì, wọn ní iṣẹ́ tí wọ́n ṣe jẹun lọ́hùn, wọn níyàwó, wọn lọ́kọ lọ́hùn, wọn lọ́mọ lọ́hùn. Ẹlòmíín fẹ́ lè sọ pé wọn wá Nàìjíríà mọ́. Ẹ̀yin ni bẹ́ẹ̀nìkan bá lé ẹ mọ́, ẹnìkan mọ́ lé àfẹ́. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Yàgá fìlà wà láwù fi dárì mọ́ oyin dọ̀tun.
إن كنت في زينة فالدهر يقظان.
Nǹkan tàfi zinatin fàdárù yẹ kí lọ. Irú ń tó ṣẹlẹ̀ lọ́sùn, ó yẹ ká máa retí pé tó bá jẹ́ pé state míì bíi Lagos ló ti ṣẹlẹ̀ ní, àwọn èèyàn ò ní ó tọ́ bẹ́ẹ̀. Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, ibẹ̀ ní nǹkan yẹn ti wá change wá. Láràlú ti fi hàn pé alájú alájú jẹ́ yín wèrè tá a yàn sípò lọ. Tọ́ba wa dé Lagos nǹkan, kí lẹ mọ̀ tí ó ṣẹlẹ̀? Òǹkàlùkù ọmọ múra ìtàdógún kù sí dẹ̀dẹ̀. Wàláhì, ọjọ́ ẹlẹ́sìn kọ́ la fẹ́ lónìí.
Allah.
Níbi tẹ́ ẹ bá Nàìjíríà dé, à ń dúpẹ́ pa àti ń rí changes díẹ̀díẹ̀ tí ń wá, à ń fi yẹn dúpẹ́ fọlọ́run. Wàá di ìdàrú.
Látú.
Kádàrá láwo, ó ṣòro láti yí, àti yí kádàrá, ó ṣòro jọjọ. Ibi àpẹẹrù máa dé kò ní ṣàìdé bẹ́ẹ̀. Ẹ kìlọ̀ fàlábòsí kó lọ́ọ́ ṣọ́ra.
Ẹ kìlọ̀ fálábòsí kó lọ ṣọ́ra.
Ẹ kìlọ̀ fàlábòsí kó lọ́ọ́ ṣọ́ra. Ibi àpẹẹrù máa kò ní ṣàìdé bẹ́ẹ̀.
Ẹ kìlọ̀ fálábòsí kó lọ ṣọ́ra.
Ọ̀rọ̀ náà ní kullu malikal mulk ba'da ta'awus wal basmala.
Máàlíkà ní múlíkì.
Ọlọ́run ní sọ fún wọn pé mi lọ bá gbogbo agbára ayé. Tu'ti mulka man tasha. Almighty Allah give power to whomsoever he wishes.
Wàtánzí olùmúlíkà
He take power off from whosoever he wishes.
Wàtú ìzù máa
He promote whoever he wishes.
Wàtú zìlù
And he bring down whosoever he wishes.
Bíyẹ́dìkà lè khairu.
Gbogbo orí ayé, ọwọ́ Ọlọ́run ló wà. Innaka ala kulli shay'in qadir. Almighty Allah is omnipotent, is omniscience.
Allah.
Ọba alágbára lọ́lọ́run, ọba tí fún ẹni tó bá wù lágbára.
Allah.
Ọmọ ìyá mi akí Governor Adeleke kú oríire. Ah! Ìṣẹ̀lẹ̀ ṣe bẹ́ẹ̀ bá ṣiṣẹ́ báyìí, tọ́lọ́run ò bá ní kó bá ẹ̀yìn dé, kí n la fẹ́ sí?
Allah.
Kájúpẹ́ Faláùsá tì.
Fàlàùsá tì.
Ẹ lọ ẹbọ, ẹ sì máa yọ̀ délé.
Délé